Appreciation, appreciation, appreciation. Ah, ẹ wo ẹ̀yin èèyàn, ẹ surprise mi o. Ẹ surprise mi gan-an ní gidi gan ní pàápàá. Gbogbo ẹ̀yin tẹ́ fún Yorùbáwùyí lówó kó bá yín fún àwọn èèyàn fún Ramadan. Wàhálà iná ò ní tán wọ yín. Lágbára Ọlọ́run Ọba. Mo wish kẹ́ rí àwọn èèyàn. Mo wish kẹ́ rí àdúrà àwọn èèyàn. Mo wish kẹ́ rí bí àwọn èèyàn ṣe ń ṣe àdúrà fún yín. Ah, gbogbo ẹ̀yin tẹ́ support ká fún àwọn èèyàn ní owó kí wọ́n fi ṣínu, kí wọ́n fi gbàwẹ̀. Iná ò ní tán wọ yín. Gbogbo àdúrà tí àwọn èèyàn ṣe fún yín, wàláì, tí ẹ bá gbọ́ àdúrà yẹn, ìṣẹ̀dá yín gbọ́ àdúrà náà. Ní agbára Ọlọ́run Ọba, ẹ máa mọ̀ ṣe ni. Ní agbára Ọlọ́run Ọba, ẹ máa mọ̀ ṣe ni. Ṣé lẹ́yìn tẹ́ wá ń pè mí lẹ́yìn ẹ Yorùbáwùyí, accountability ó matter most to me. Mi ń fẹ́ nǹkan kan tó máa bà orúkọ mi jẹ́. Please, ẹ má pè. Thanks, I've received my money. Ọmọ ọmọ Tara Yetunde, God bless you. Ẹ wo mi tí sanwó là ń send látàárọ̀. Cashier, cashier tó bá wa ń send owó, ò ní bàjẹ́. You are a very beautiful woman. Ẹ wá, ò ní bàjẹ́, ò ní fojú sunkún ọmọ. I don't know you o. You know I don't know you from anywhere. Tó bá ti ń send owó sí mo dẹ̀ ń send ẹ̀ s'account, ó dẹ̀ ń send ẹ̀ sáwọn èèyàn. Èèyàn gidi ṣì wà Nàìjíríà o. God bless you, my sister. You did the same thing on my birthday. You are still doing it again now. I appreciate you. I will celebrate you. Màá mọ̀ ẹ́ déédéé lágbára Ọlọ́run Ọba. Cashier, I call you cashier because I don't want to expose your name. I call you cashier. I know you are not here now. I've not seen your name. I know you are not here now. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá tún wá kù, tẹ́ bá tún fẹ́ ṣe, I am here to serve you. I am here to serve you. Àní owó yẹn tẹ́ bá ti fẹ́ fún mi sẹ́, ẹ máa ṣàdúrà sí i. Ẹni tẹ́ bá ti fún Yorùbáwùyí lówó yìí o, tó bá ti ná owó yìí sí àpò ara ẹ o, kọ́lọ́n kó bí. Ọlọ́run nìkan ló lágbára jù, ẹ fà mí fọ́lọ́run Ọba. Ẹ̀yin tẹ́ wá tiẹ̀ wá pé Yorùbáwùyí ọmọ aláwọ̀n lílọ́yìn oní tight tongue yẹn. Ẹ̀yin tẹ́ wò pé ọmọ ọ̀dọ̀ lóyìnbó ni, ẹ kàn ń send owó yẹn náà ni. Ah, ẹ dẹ̀ trust mi tó bẹ́ẹ̀ yẹn láì mọ̀ mí. Ọlọ́run Ọba ò ní dà yín láàmú. Ẹ̀yin tẹ́ ní kí n má dárúkọ yín, mo mọ̀ yín o, Ọlọ́run mọ̀ yín. Mo mọ̀ yín, Ọlọ́run dẹ̀ mọ̀ yín. Àdúrà tó gba àwọn èèyàn ṣe fún yín á bá yín, á bá ìṣẹ̀dá yín. Ẹ ní fojú sunkún ọmọ. If you are still willing to help o, ẹ̀yin ará diaspora, ẹ jẹ́ á gbọ̀n dí, ẹ jẹ́ á gbọ̀n dí. Ìta bá fún àwọn èèyàn, òun lówó tiwa. Yìí tá a fi raṣọ, tá a fi róúnjẹ, tá a fi ṣe kíní kan, ìyẹn tayé ni. Lálìkí àmọ́ inshallah bí kúndérà to lie. Àwọn tá máa dé bá nìyẹn, iṣẹ́ eré wa ló máa kù wá kù. Ẹ jẹ́ ká bọ́ àwọn èèyàn. Aláramọ́n lórí gbogbo yín. Jazakum láì káríra náà yá kùn gbogbo ẹ̀ tẹ́tí ẹ fún wa lówó, mo kí yín. Ah, wọ́n fáná ọmọ kánà àlíyà wàbílà ìta ọ̀fíìkì. Gbogbo tó bá ti rìn sí báyìí, orí ńlá lẹ máa rí. Àgbẹ̀ you too, you've received your own. Ah, ẹ ṣé, ẹ ṣé pé tó ti gbowó tiwọn, ẹ ṣeun. Lágbára Ọlọ́run Ọba, bóyá ọ̀la, but I will notify you. I will put it on this thing. I will notify you guys. Bóyá ọ̀la, lágbára Ọlọ́run, àwọn owó tó tún ti wọlé sọ́wọ́ mi, I will share it. Trust God in me. Gbogbo ọ̀nà ni mi fi da, àmọ́ bíi towó kọ́. Mo lè búrò, àmọ́ bíi towó olówó, no. The more they give the money to me, the more I send it out. Owó yóò ní kù sí sí é pín ní sí mi lọ́wọ́. Even our family mi ò ní gbà ń bẹ̀. You know why? Let another person collect and give to my family, or let me work and send my own to my family. I am not biased. Platform Yorùbáwùyí kò kí ń ṣe platform olóṣèlú tí wọ́n máa fún ọ lówó tó máa ní ẹ àwọn constituency wa, àwọn family wa kan, àwọn ọmọ ẹgbẹ́ wa kan. When they give me the money, ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ Kristẹni, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, ò bá máa ṣe anything, when they give me the money, you like you call in, call in ṣòlá fi ń ṣe, you call in, ẹjọ́ help ẹfẹ́ mi náà o, 3,000 là á, I will give you. If you are still doubting, ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́. Give us the money and say, Yorùbáwùyí, mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Tó bá don't send your account number on Facebook. I will not send money to you. I will not send. I told you, accountability matters most to me. When you call in, Even if you don't say anything, ẹ kàn fẹ́ ṣe kàn ṣàdúrà fáwọn tó fún wa lówó náà ni. I will give the money to you. To even cashier tó bá wa ṣí owó, òun náà jẹ, òun náà pè wọlé lánàá, ó jẹ 3,000. Àti fún ní tiẹ̀. Mo ní ìwọ ló máa gbà last. Ẹ kọ́ fún àwọn tó kù náà. So please share this video. Ẹ bá wa share. The more people give the money to me, ẹni lọ́kàn pé tí yóò bá wí wá ṣẹ́ sísì kù sọ́wọ́, èyí ṣàfàmì lọ́lọ́run lọ́wọ́. Tẹ bá sàsí mi, ó lè máa mú mi o. Tẹ bá ṣépè fún mi, ó lè máa ràn mí o. Ṣùgbọ́n ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́, Elédùmarè, ọba tó ju gbogbo ọba lọ. Ẹ ó nìkan ló lágbára. Ohun tó bá wù kíyàn ní lára, Ọlọ́run nìkan ló lágbára ju gbogbo èèyàn. God bless you too. Àwọn tó fún wa lówó yẹn, bá wa ṣàdúrà fún kọ́lọ́run bless gbogbo wa. Somebody say, "Madam, is this your face?" No, not be my face. My real face. Because I don't use my peku peku phone today. Tomorrow I will use that peku peku phone. You will see my head like this. I will use my peku peku phone tomorrow. Ẹ bá mi share, ẹ bá mi share dáadáa. So people that want to give us money, they will see it and still give us money. Yoruba nation no going back. This is the best, this is the way tó yẹ káwọn leaders máa ṣe. Ẹ mi sọ pé bí ò pa àwọn èèyàn, gbogbo akọ́lá máa ra mọ́tò, gbogbo akọ́lá máa kọ́lé, gbogbo akọ́lá máa jẹ́ ọlọ́rọ̀, àmọ́ gbogbo wa jẹ́ olówó ká lè ti ọwọ́ bẹnu. Ebi ń pa àwọn èèyàn o. Sún mọ́bìlá ilẹ̀ ziláwà láti sàrí mi tí sùn dì sí. Láti sàrí dì sí mi tí sùn. Àwọn tí wọ́n jẹ́wọ́ lánàá. And àwọn kan tún ní lucky. Ẹ̀hẹ́n, àfáà tó pè mí after the show lánàá. I am not taking photo, taking call after the show. Má tó pè mí after the show lánàá. Àfáà, please call me o. Mi ò save number yín o. Call me because I promise you I will give you. Call me please, àfáà. Ẹ̀ ní dààmú, ẹ̀ ní ṣe àgbákò. Mo mọ ohun yín o. If anybody call me tí ò jẹ́ ohun àfáà yẹn, mo mọ ohun àfáà yẹn o. Ohun wọn ṣe bákan bákan o. God bless you. Ẹ bá mi share, share fún gbáwé èèyàn. Ẹ Facebook, wọ́n ti report page mi. Ẹ tó bá mọ̀ nípa Facebook, ẹ let me know. If you know about Facebook, let me know. They have reported my page o. Tí bá ń ṣe iṣẹ́ lórí Facebook ní sàwọn èèyàn kí ń rí mi, àwọn YouTube nìkan náà máa ń rí mi. God bless ẹ tẹ́ wo mi ní YouTube, ẹ ṣé. Yeah. Somebody is saying the number to call. Definitely you are not my followers. If you are my follower, you will have known my number. If you are my follower, you will know my number. Ẹ wo, ẹ kàn lọ ṣe àwọn tó kù. Aláfẹ́fọ́ èèyàn 50 dọ́là èèyàn tó wà nílẹ̀ sí ó ti sú ká sí àgàn ká. Ẹ tó bá wa ṣe, ẹ tó bá wa send owó gangan ti hang fóònù, ó ti sú gbogbo wa. Aláì pressure ti wà, ẹ wojú mi bó ṣe wú. Pressure ti wà ó ti sú wa. God bless you, bá wa ṣí ẹ, àwọn èèyàn lè fún wa lówó sí. God bless you. Ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́. Ẹ̀yin tó bá fẹ́ fún wa lówó, ẹ̀yin tẹ́ pè mí lẹ́yìn lánàá tẹ́ fún mi lówó, aláì God bless you. Owó wà nílẹ̀, máa fún yín. Ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́ o, ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́. Tí má jẹ́ owó yín, ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́. Ẹ ṣé, I love you, bye bye. Mo love you. Àwẹ̀ wa ń ta.